Ọmọ Yorùbá, wọ́n ti finish àwa ọmọ Yorùbá. Mo mú fídíò kan wá fún yín báyìí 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 tí mo fẹ́ fi hàn yín kẹ́ lè mọ̀ wípé ọmọ Yorùbá, ah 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 ah, ó dàbí eré. Mo fẹ́ fi fídíò kan hàn yín. Mo bẹ̀ gbogbo ẹ̀yin abiyamọ ayé, nítorí Ọlọ́run, ẹ bá mi share fídíò yìí. Mo bẹ̀ yín nítorí Ọlọ́run. Mo fẹ́ play fídíò kan nísìn, kẹ́ wá wo wickedness Nigerian government, kẹ́ wá wo bí ìjọba Nàìjíríà, kẹ́ wá wo bó ṣe ya ọ̀dájú tó, kẹ́ wá wo bí wọ́n ṣe ya amáfẹ́ ajẹ débi ebi tàmá ní kéèyàn jẹ kó má yò. Ọmọ Yorùbá, gbogbo ilẹ̀ dẹ̀ ń rélè yìí, ẹ̀dẹ̀ panu mọ́. Kábíyèsí Elédùmarè, ẹ rí irú nǹkan báyìí, ẹ dẹ̀ dákẹ́. Ó ní fídíò kan tí màá fi hàn yín nísinsìnyí. Mo ti sunkún darí, bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Lórí fídíò tí mo fẹ́ fi hàn yín, mo ti shed tears lénìí torí mo wò pé, ah, àwa Yorùbá ló ń ṣe ewu eléyìí fún. A lè sọ fún ẹ̀yin èèyàn, gbogbo ẹ̀yin tẹ́ campaign fún APC, níbo lẹ wà lénìí? Ṣe rí pé ọ̀pọ̀lọpọ̀ yín ẹ̀ ó jẹ́ kọ́ ló ń gbé nǹkan tẹ́ máa máa sìn lé yín lọ́wọ́ ni ní ohun tí ẹ ṣe fún ìran Yorùbá nígbà tá à ń pariwo kí nǹkan báyìí má bàa ṣẹlẹ̀. Ó ti wá ṣẹlẹ̀ nísìn. Bí mo ṣe ń bá èèyàn ọmọ Yorùbá sọ káàkiri àgbáláyé, nǹkan tí Chief Sunday Igboho rí tí wọ́n fi ní kí Yorùbá máa lọ, ohun tí bàbá wa emeritus merited professor Adébánjí Akíntóyè, ohun tí wọ́n rí, ó ti bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àánú àwọn tí wọ́n mọ́wọ́, tí wọ́n mẹsẹ̀, tí wọ́n ń jẹ nínú ìyà yìí ló ń dùn mí, torí bàtà pariwo pé ẹ má jẹ́ àsọ̀rọ̀ election. Kò kí ń ṣe pé a kórìíra bàbá Bọ́lá Ahmed Tinubu. Àwa ti rí nǹkan tó máa ṣẹlẹ̀, a dẹ̀ mọ ohun tó lè ṣẹlẹ̀. Ó ti wá ṣẹlẹ̀ nísìnyìí, ó ti ṣẹlẹ̀ báyìí báyìí. Ṣùgbọ́n inú mi wá dùn pé ojú àwọn èèyàn ti là nísìnyìí. Ó ti kúrò nígbà tó máa rí nǹkan tó máa bẹ̀rù àti sọ síta. People are now coming out to talk, to sọ̀rọ̀ sókè like never. Ó ní fídíò kan tí mo fẹ́ play fún yín nísìnyí. Ó dá mi lójú pé ẹni tó bá jẹ́ humanitarian kò lè rí fídíò yìí kó má sunkún láéláé. Ah! Ń tẹ́ sọ àwa Yorùbá dì léléyìí. Bàbá Tinubu, ẹ bẹ̀rù Ọlọ́run o. Gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ bẹ̀rù Ọlọ́run. Tí ẹ bá tiẹ̀ wo anything, ẹ wo ọlá nǹkan tó tí mo fẹ́ fi hàn yín yìí. Ẹ jẹ́ ká wo ọlá nǹkan tí mo fẹ́ fi hàn yín yìí, kí gbogbo wa wá dúró dúró pé sẹ́ẹ̀, Yorùbá nation or nothing. Mo fi Ọlọ́run búra fún yín, ẹni tó fún mi ní fídíò yẹn, ah, kódà ẹni yẹn gan máa wò mí báyìí. Tẹ́ bá wà bí báyìí, kí ẹ comment sà. Ìgbà tí bàbá yẹn ju fídíò yẹn fún mi, bí mo ṣe ṣí tí mo rí fídíò yẹn báyìí, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa sunkún. Tí màá yẹn bá notice, ẹ máa pé gbàtẹ́ send fídíò yẹn sí mi, mi ò sọ̀rọ̀ fún bí abi 30 minutes kí n tó ẹ̀sẹ̀ wá dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ ṣe fún information yìí. Video evidence wà. Àwọn Haúsá la sọ pé wọ́n ń ṣe àlìmájìrì. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, stylishly, one way or the other, Nigerian government ti fẹ́ sọ everybody di àlìmájìrì, because this is pure wickedness. Ẹ jẹ́ n play video yìí kí n fi hàn yín. Ah, Ìgbòho dẹ̀ sọ, Masbi TV sọ, Ọláyọmí Kóìkì sọ, gbogbo àwa tá wà ní world media, gbogbo àwa bona fide world media member, a pariwo pariwo pariwo. Lady K pariwo, Yèyé Dára pariwo, Bàbá Èkìtì pariwo. Ẹni tí màá rántí fi orúkọ ẹ̀ sí, kẹ́ bá mi fi sí comment section.
Nínú àwa tá à ń pariwo fún mi, nínú àwa tá à ń sọ̀rọ̀ fún òmìnira, kò sẹ́ni tí ò pariwo nínú wa wípé sẹ́ ẹ ní kí Tinubu wá jẹ president tá a bá gba Yorùbá Nation. A ò sọ pé bàbá Tinubu jẹ́ ọ̀tá wa, pé Tinubu di president kan ní problem ta ní, bí kò ń ṣe wípé ọmọ Yorùbá tún wọnú oko ẹrú ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn ìgbà tójú wa ti là. Ká tiẹ̀ gbà pé kí a gbà pé about 10, 20, 40, 50, 60, 70 years ago, a ò kò sẹ́ni tó ronú tàbí tó move motion pé kí Nàìjíríà pín láti ilẹ̀ Yorùbá. Ọlọ́run wá ṣe, Ọlọ́run fúnra ara ẹ̀, ó bá wa gbé ọmọ Adéyẹmọ dìde, ó bá wa gbé ọmọ Aládìkún dìde, ó bá wa gbé Májàsọ́lá dìde. Ah! Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ń ṣe gbogbo yín o, àwọn kan láàrin yín, wọ́n dẹ̀ torí nǹkan tó máa jẹ, wọ́n bá nǹkan tó máa jẹ jẹ́. Ìjọ wo la fẹ́ ṣe ìtí Nàìjíríà gọọmẹ̀ntì ṣége mẹ́wàá tó ń ṣe fún wa yìí? Ìjọ wo la fẹ́ ṣe dà? Ẹ gbọ́ mi, ìjọ wo la fẹ́ ṣe dà? Ẹ jẹ́ n play fídíò yìí fún yín. Ṣé kí n tiẹ̀ play ẹ̀ ní àbí kí n tó yìí sí báyìí? Àti ní standard laptop báyìí. So congratulations to me once again. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá àti ẹ wò ẹ. You can just know how I am happy. Àná ni mo gba laptop yẹn officially, àti webcam, gbogbo nǹkan tí ó dẹ̀ tí mo nídìí ti wà nínú ẹ̀ nísìnyí. Ẹ má ti dáwọ́ support dúró tó yà sí ní desktop ká ní di drone. Ẹ̀yin náà gbígbà mi ti bá ṣe program tí wọ́n kọ́ dédé mú náà lọ, I need the standby generator. Air condition tí mo dẹ̀ ń béèrè fún, kò ní ṣe torí ìgbádùn, torí àwọn laptop nǹkan nǹkan, wọ́n máa ń generate heat gan. Gbogbo alamọ irú ooru tó wà láfíríkà, system àmà gbóná ni. Tó bá dẹ̀ ti ń gbóná bẹ́ẹ̀, ká tètè bàjẹ́. Ẹ má gbàgbé àti support mi. Ẹ support èmi ọmọ yín, kẹ support good journalism mi. Ẹ support mi sórí bank account mi, which is GTB, 0214168704, 0214168704, GT Bank, Zanu Williams Olúwatósìn, 0214168704. Fún ẹ̀yin tẹ́ bá ní polówó ọjà, ẹ contact mi sórí zero m +229 5774 7970, +229 5774 7970. Very soon, màá gbé Nàìjíríà nọ́mbà mi wọlé padà. Now, ẹ má bínú, that is just that is that that is just by the way. Èbó là èbó ń ṣe èdè bàbá mi. Mo fẹ́ jẹ́ kẹ́ take time yín kí ẹ wo fídíò yìí. Ah, kò sẹ́ni tó máa wo fídíò yìí tí ò ní sunkún. Kò sẹ́ni tó máa wo fídíò yìí tí ò ní sunkún. Ẹni tó bá wo fídíò yìí tí ò bá sunkún, kò ń ṣe pé irú ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀ o, but ní time tá a wà yìí, ṣe mọ̀ pé ní gbogbo last year, à ń pariwo pé kí a má jọmọ Yorùbá mọ́, kọ́mọ Yorùbá má di ẹrú mọ́, nǹkan nǹkan. Now, nǹkan táwa ń pariwo nígbà yẹn, tí àwọn kan kóra wọn jọ tó ń pera wọn ní aṣíwájú bloggers, tó sọ wá dọ̀tá, tó sọ bàbá wa olóyè Sunday Igboho tí wọ́n sọ wọ́n dọ̀tá, tó sọ bàbá Bánjí Akíntóyè dọ̀tá nítorí ìjẹkújẹ, nítorí àjẹfẹnunulẹ̀. Now, ẹ wo fídíò yìí.
To greet everyone from where you are watching us from. I'm Jobiola Oluwaritimi, the chairman, Nigeria Association of Refrigeration and Air Conditioning Practitioners. A few days ago, I was called upon that the state government or federal government or whatever, I don't know which one I can call it, that they are distributing palliative. I should come and receive for my members. I was speechless when I got there. Come and see what I saw. Please remove this thing.
Somebody should assist.
Can you see by yourself? Can you see this is maize? This is maize. Can you see it? Can the whole world see it?
Is it what they are eating themselves?
And this is Rice. Look at the rice as well. And I want to tell you that we even paid for this.
They collected money to convey this. And this quality you are seeing here is for a member that is almost about 300 practitioners under me in Akure South and Akure North. And I don't know how I will go about this, giving it to them. I just want to appeal to the state government and even the federal government. They should please leave us alone. We don't want all this issue of food palliative to be distributed again. This is cruel. This is purely inhuman. This is wickedness. They should please leave us alone. And I know by the special grace of God, very soon the Lord is going to take us out from all this suffering.
Amen.
And that is it. Ohun tí mò ń sọ fún àwọn èèyàn mi ni pé ẹ jọ̀ọ́, ẹ lẹ́nujọ́ mẹ́ta iná pè mí, wọ́n sọ fún mi wípé ká wá gba palliative, ká gbóúnjẹ fún àwọn èèyàn wa, ṣùgbọ́n ẹ wo ohun tá a rí bẹ̀ ni mo ti ṣó yín yẹn. Kí ìjọba kan jọ kan fi wá sílẹ̀ náà. Ìwọ̀nba nǹkan tẹ́ ẹ̀ ń rí bíbà yìí, òun ni a fẹ́ pín fún almost about 300 people tó yẹ pé wà ní under mi. Ebi ò lè pa wá kú. Kí ìjọba fi wá sílẹ̀, either the state government or the federal government, kàn fi wá sílẹ̀. Mo bẹ̀ wọ́n, Ondo State la ti ń sọ̀rọ̀ yìí. Mo bẹ̀ wọ́n, kàn fi wá sílẹ̀ so that lágbára Ọlọ́run, gbò bá yá, Ọlọ́run á yọ wá kúrò ní ọ̀fìn tá a wà, á yọ wá kúrò ní wàhálà tó wà. Ẹ̀yin èèyàn mi, àbí ẹ fẹ́ jẹ́? Ẹ ṣe púpọ̀.
Ewúrẹ́ bá jẹ́ àkú, adìyẹ gan jẹ́ àkú.
Ewúrẹ́, adìyẹ ò lè jẹ́ lé akú dànù.
Thank you very much.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Ṣẹ́yìn náà ti rí fídíò yẹn? Ẹ ti rí pé fídíò yẹn ó gba omijé ní ojú èèyàn. Fídíò yẹn ó gba omijé ní ojú èèyàn. Ah, àwa ọmọ Yorùbá, ṣèbẹ́ gbọ́n kan tí máa tó represent wọn yẹn sọ now. Ẹ ti wò, ẹ jẹ́ kébì náà wá play ẹ̀ kí a jọ máa analyse it one after the other. Mo need the comment yín báyìí báyìí. Ẹ bẹ̀rẹ̀ sí ní kọ sí comment section wípé we want to be out of Nigeria, a fẹ́ kúrò lábẹ́ Nàìjíríà. Ẹ máa kọ síbẹ̀ pé a fẹ́ dá dúró, òmìnira la fẹ́. And as far as Yorùbá land is concerned, Chief Sunday Igboho and Professor Banji Akintoye remain the only leader of this our movement, in person of Chief Dr. Sunday Adeniyi Adeyemo Igboho Òòṣà, Àdìsá ọmọ Aládìkún, Májàsọ́lá Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tabarírin ká ní arírin ọ̀rìnkílẹ̀ mìtìtì, general actor gbogbo ilẹ̀ Yorùbá káàfàtà àti hún àti hùn, Ìgbòho làwa mọ̀ àti bàbá wa Professor Banji Akíntóyè. Any other person, àjọ ń tẹ̀lé wọn ni. Odò àgbò àkóní pé ọ̀dàlẹ̀. Ẹ ti rí fídíò yẹn. Bàbá wa emeritus Egunlá ló ń kẹ́yìn gbàlẹ̀, bàbá wa emeritus merited professor, Professor Adébánjí Akíntóyè Stephen, the oracle of our time, the oracle himself, the distinguished leader. Now, ẹ wo fídíò tá a wò yẹn. Ǹjẹ́ kò ń ṣe lára àwọn nǹkan tí àwọn bàbá wa Professor Banji Akíntóyè, ǹjẹ́ kò ń ṣe lára àwọn nǹkan tó ń pariwo tí wọ́n fẹ́ jẹ́ kó repeat ara ẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá? Ǹjẹ́ kò ń ṣe nǹkan tí ẹyọ kan sì nìyẹn o? Mo tún sì máa fi kan wọ̀nyí ṣe rí àwọn Fúlàní protest tẹ́rí tí wọ́n pariwo yẹ, ó lọ́wọ́ wọn nínú, torí pé mo tú àṣírí wọn nísìn. Àwọn mo bí mo ṣe, ẹ̀yin tẹ́bàá tí wo program tí mo ṣe last, ẹ lọ wò ó. Mo tú àṣírí àwọn Fúlàní yẹn níbẹ̀ wípé protest tó fẹ́ ṣe yìí, lóòótọ́ lóòótọ́ àwọn youth lè fẹ́ ṣe, but àwọn Fúlàní wọ́n ní agenda. À ń gbọ́ pé wọ́n ní agenda. Tí àwọn èèyàn wa bá ti dà lọ́tọ̀ lọ protest báyìí, àwọn kà àwọn olórí burúkú yẹn, ó possible wọ́n á kọ̀ rọ̀ wọlé ni, wọ́n á kọ̀ bẹ̀rẹ̀ sí ní gbà sí fún anybody. Gbogbo àwọn alágbogbo àwọn akíkanjú tó jẹ́ kí wọ́n lè sáré dú wọn, ṣe everything, ṣe gbogbo ẹ̀, fèsì wọn, lé wọn padà, gbogbo wọn ti máa wà nígboro, wọ́n á ti máa protest. Ìdí nìyẹn tí mo ṣe sọ wípé ẹ má jẹ́ kí everybody jáde síta. As far as we are concerned, Yorùbá Nation ì tí support protest yìí officially, and even unofficially, wọn ì tí support yẹ this coming protest.
Ó dìgbà táwọn bàbá wa bá sọ pé ó yá o, ẹ̀ ń lọ o, ìgbà yẹn ni somebody like me gan lè promote ẹ̀, because àwa ò believe in one Nigeria mọ́. We don't believe in it anymore. That country is not a working country. Ẹ̀yin náà, ẹ wo rice tí wọ́n gbé fún àwọn baálé ilé, more than three. Bàbá Jagaban, ṣé mi sọ fún yín? Mo ní àwọn olórí burúkú kan wà tí wọ́n yí yín ká, tó jẹ́ wípé ìṣubú yín lọ́ fojoojúmọ́ wá. Wọn ò nífẹ̀ẹ́ yín pàápàá, wọn ò nífẹ̀ẹ́ yín láti imú sí ẹnu, ká má ti sọ pé délẹ̀, ká má sọ pé síwájú. Gbogbo ohun tó máa gbé yín ṣubú ní gbogbo nǹkan tí àwọn cabal tí wọ́n wà pẹ̀lú yín ṣe. Ẹ mọye billions of money tẹ sign fún palliative and whatsoever. Then ẹ wo ohun tó kan more than 300 people. Ṣe rí i pé àwọn ará bíi wọ́n ń sọ fún wa pé àgọ̀, wọ́n dẹ̀ tún fi hàn wá. Ọ́níjọ́ téèyàn bá mọ̀ pé òun ìyá wèrè, ìjọ yẹn lára ẹ̀ yá. Ní àtìbẹ̀rẹ̀ ilẹ̀ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti dìde, but mo lè fi ọgbẹ́nu sọ wípé this is the first time tó wá openly pé a fẹ́ gba òmìnira. Kò jẹ́ ká rọ́mọ Yorùbá kọ̀ọ̀kan tó máa torí ìjẹkújẹ, tó máa torí àjẹfẹnu nulẹ̀. Ṣèbí gbogbo nǹkan tó gbé fún wọn náà ni mo ṣò tẹ̀ rí. Fídíò yóò tí sí níta. Mo sọ fún yín, mo ní táwọn intel kan bá dé, mo máa ń wà náwọn tọ́lọ́ máa ń jẹ́ kó láǹfààní àti kọ́kọ́ rí i. Any other person tó bá lọ lo fídíò yìí, ó lò lẹ́yìn tí mo lò ní. Mo sọ fún yín, iṣẹ́ tèmi ń ṣe ó yàtọ̀ sí gbogbo iṣẹ́ tó dá media ń ṣe. Mi ì dẹ̀ fẹ́, I am not ready to explain anything to anybody. Àwọn tí wọ́n mọ̀, wọ́n mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí bá share sínú group, wọ́n á sọ̀rọ̀ sí mi, wọ́n á ṣe gbá, wọ́n á ṣàwo, but wọ́n mọ̀ pé iṣẹ́ tí mò ń ṣe fúnlẹ̀ Yorùbá yìí kò ń ṣe iṣẹ́ tó ṣe fọwọ́ sẹ́yìn. There are some certain people tó kóra wọn jọ, tó máa tí wọ́n tẹ́ pé ọmọ aníkọ́ lọ máa fẹnu bà mí jẹ́ káàkiri just to stop what I'm doing. Mass bí lórúkọ mi, mass ohun tó bá tóbi gan, tó bá fẹ̀ gan ni wọ́n pè ní mass. Kò sí ṣeré-ṣeré. Ẹ jẹ́ àjọ fojú ṣé ẹ kẹ́kọ̀ọ́ sí comment section. Ṣé kí n kọ́kọ́ analyse video eléyìí ni, àbí kí n tún play me again? Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, nílẹ̀ Haúsá wọ́n ti ń protest. Video evidence ti wà bíbà ẹ̀, àbí ṣé kí n kàn fi fídíò yẹn náà fi sáré wọ̀nyí sí, káwá farabalẹ̀ analyse? Okay then, òun rèé, this is the video. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Ẹ ti rí bí wọ́n ṣe ń ya poster Tinubu tó ń ṣe oríṣiríṣi, tí wọ́n ń ṣe gbogbo ẹ̀. Àwọn Haúsá, wọ́n fẹ́ tì wá sí rìn. Ṣe mọ̀ pé one tó bá tì wá sí rìn, táwa ọmọ Yorùbá jáde tán, àwọn ìjọba tó wọ uniform, wọ́n á máa bá àwọn èèyàn wa fà níta gbangba. Àwọn olórí burúkú afẹ̀míṣòfò yìí, wọ́n àwọn náà tún máa engage àwọn èèyàn wa ní abúlé nílé.
Ṣe mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti sọ wípé these people are planning very big ìkọlù, very big ìkọlù. Wọ́n fẹ́ gbá sí fúnlẹ̀ Yorùbá, wọn ò dẹ̀ fẹ́ miss target. So now they want to use this protest as an avenue. Ó wà ní ìdí tí èmi ò ṣe tí jáde wá promote ẹ̀, torí mo mọ̀ pé táwọn èèyàn wá bá rọ́ lọ síta tó lọ protest, kí wọ́n tó padà dé, àwọn Fúlàní lógúnlógún, lọ́gbọ̀nlọ́gbọ̀n, lẹ́gbẹ̀ta ẹgbẹ̀ta, wọ́n á ti ya wọnú àwọn abúlé, àwọn ìgbèríko ìgbèríko, àwọn ibi tó jẹ́ new site, even gan àárín ìlú gan, wọ́n á gbà sí fẹ́ anybody. Wọ́n wá dá wàhálà ẹ̀ nítorí wọ́n máa sọ lọ sọ́lọ sọ́bọ̀, wọ́n náà tó protest ni wọ́n lọ pa àwọn èèyàn, ni wọ́n lọ pa àwọn ọmọ Yorùbá. Ọ̀hún ní sọ pé àwọn Fúlàní ló pa wọ́n mọ́. Ìdí nìyẹn tí gbogbo wa ṣe gbọ́dọ̀ dì í lé gbágbágbá. Gbogbo ẹ̀yin bàbá wa tẹjọ́ lọ́dẹ, ó jẹ́ kó jọ́dá pẹran ni o, kó jọ́dá perin ni o, kó jọ́dá pẹja ni o, kódà kó jọ́dá papọ̀ mọ́, àsìkò iṣẹ́ lélẹ́yìí. Gbogbo ẹ̀yin tẹ̀lé jẹ́ LCDA chairman, ẹ gbìyànjú, ẹ fún àwọn security àdúgbò yín, ẹ fún wọn ní nǹkan tó fẹ́. Tí wọ́n bá ní ọ̀kadà, gbogbo yín ní community, tẹ́ bá dá 10,000, community mi wà tó bá dá 10,000, wọ́n á ra mọ́tò fọlọ́dọ́ tó kódà ó tún máa ra ọ̀pá fún ẹni tó bá jàgbẹ́ kọ̀yà tàbí vigilante tíjọba fọwọ́ sí pé kó lò ọ̀pá, wọ́n á rà á fún wọn. Ó better ju kẹ má ṣe fún wọn, káwọn wèrè yìí wá kí wọ́n pa yín, kí wọ́n tún gbowó yín lọ. Ẹ empower àwọn security àdúgbò. Mo fi Ọlọ́run bẹ̀ ẹ̀yin ènìyàn mi, ẹ bá mi share fídíò yìí, ẹ sọ fún gbogbo àwọn baálẹ̀ baálẹ̀, àwọn lọ́balọ́ba, àwọn olóṣèlú, everybody, they have to be at defence now. Now, as promised pé mo máa analyse fídíò yẹn, opinion tí yín náà mo fẹ́ kẹ́ máa kọ sí comment section. Ẹ máa gbọ́ o.
Greet everyone from where you are watching us from. I'm Jobiola Oluwarotimi, the chairman, Nigeria Association of Refrigeration and Air Conditioning Practitioners. A few days ago, I was called upon that the state government or federal government or whatever, I don't know which one I can call it, that they are distributing palliative. I should come and receive from the mainland. I was speechless when I got there to come and see what I saw. Please remove this.
Kábíyèsí Elédùmarè láì ṣe
Can you see by yourself? Can you see this?
Tẹ́ bá wo rice yẹn gan, rice yẹn ti bù mọ́lẹ̀. Probability wà kó jẹ́ àwọn oúnjẹ palliative gbà yẹn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn politicians tí wọ́n lọ tì mọ́nu, tí wọ́n lọ store sínú warehouse. Nǹkan tó kó fún yín, tí wọ́n ní kẹ́ kó fún àwọn aráàlú, kẹ́ kó fún àwọn aráàlú. Ẹ̀ ń gba heavy salary, ẹ̀ ń gba heavy allowance, ẹ̀ ń gba heavy Ghana must go, ẹ̀ ń gba sophisticated cars, ẹ̀ ń gba luxurious houses. You guys are getting luxurious private jets. Even some of you have yacht, some of you have ship. Ọlọ́run ti bùkún fún yín. Kò sí nǹkan kan tí ẹ̀dá nídìí láyé yìí tí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin àgbààgbà yìí tí ẹ̀ tí ní. Ìmí lára yín ó wà láyé bẹ́ẹ̀ tí ó sì láyé báyìí ni. Ẹ mọ̀ pé gbogbo àwọn nǹkan tẹ̀ ń ṣe tẹ̀ ń fojú sí i, èèyàn ní fìyà jẹ lẹ́dà tálákà, kẹ́lẹ́dà tálákà má jẹ́ kẹ́ni yẹn ṣìṣe á ṣìṣe. Wọ́n ní wọ́n gbé oúnjẹ fún yín, àwọn World Health Organization pẹ̀lú àwọn different different international communities, a gbọ́ pé wọ́n fún wa ní benefits. Benefit tí wọ́n ní kẹ́ fún wa pé torí nǹkan tó ń ṣẹlẹ̀, torí lockdown, kẹ́ fún àwọn èèyàn lóúnjẹ kébí má pa wọ́n mọ́lé. Wọ́n kó oúnjẹ yẹn fún yín, ẹ wá lọ store oúnjẹ yẹn síbì kan, ẹ̀yin fẹ́ fi ṣe campaign, ẹ fẹ́ máa sọ sí wa bí ajá. Bí ìgbà tó bá sọ egungun sájá, tí ajá bá bẹ́ mọ́, That is exactly what you guys are doing. Ẹ̀yin náà, ẹ wo rice tí wọ́n gbé fún àwọn ẹni yìí. Ṣe rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣèjọba ń fọṣọ́nù ọpọlọ ẹlòmíì nu wọn? Àwọn èèyàn dáadáa wà láàrin wọn, ṣùgbọ́n àwọn tó ń fọṣọ́nù ọpọlọ wọn ló pọ̀ jù. Tí ó bá rí bẹ́ẹ̀, kéèyàn má rice yóò tó láàka o, kò tó kọ́ pín báàgì rice sí mẹ́ta, kò tó dá sí mẹ́ta báàgì kan. Wọ́n dẹ̀ gbé fún èèyàn bíi 300. Sọ́fẹ́ jẹ́ kó máa pick ẹ̀, kó máa fi kan náà mu sẹ́nu lẹ́yọ kọ̀ọ̀kan ni. Ó yẹ jẹ́ n play kẹjá máa gbọ́ lọ.
To greet everyone from where you are watching.
Ó mà ṣe.
I'm Jobiola Oluwarotimi, chairman.
Ẹ má bínú, kí n tó bẹ̀rẹ̀ sí aka, kí n tó wọnú full analyzing, ẹ jọ̀ọ́, ẹ ká dé ọ̀dọ̀ bàbá wa Máyégún kí n tó gbàgbé mọ̀. Àsìkò tá a wà, á nídìí bàbá Máyégún this time around. Dandan kọ́ ni kó lọ bá bàbá Máyégún. Tó bá ní babaláwo ní àdúgbò ẹ, tàbí tó ní àwọn olúwo, tó ní àwọn oníṣègùn, this time around, my brother, súnmọ́ wọn. Jára ẹ, jára ẹ, jára ẹ. Ẹni tó bá wà láyé, jára ẹ, my brother, náà bàbá Máyégún.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀, Olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí Olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Ẹ jára yín. Bàbá Máyégún jẹ́ ògbóǹtarì babaláwo. Látìgbà tí mo ti ń ròyìn wọn fáyé níwájú ọba májẹ̀mú, kò tí ì sẹ́ni tó pè mí tó náà gbá òun àbí wọ́n. Àwọn tó ń pè mí, àwọn tó ń give testimony ni. So ẹ jọ̀ọ́, I'm not doing this because of money. Mò ń promote wọn nítorí pé wọ́n ní nǹkan àwọn bàbá wa lọ́wọ́, ọ̀kan ọ̀dánù, wọ́n dẹ̀ tún fi ń ṣe ìwúlò fáwọn ọmọ Yorùbá. So bí mo ṣe ń polówó wọn yìí sí táwọn èèyàn ló ń bá wọn, àkàwọ́ ọmọ Yorùbá, ọkàn wa tún máa balẹ̀ yàtọ̀. Kẹlòmíì wà nù tó wà ní movement tó yẹ pé ogun ìdílé ni ò jẹ́ kó lówó lọ́wọ́. Tó bá dẹ̀ lówó lọ́wọ́, ó máa finance Yorùbá nation bí. These are the solutions that I can bring out here now. Ẹ kẹ má gbàgbé àwọn equipment tí mo ní mo fẹ́ rà. Ẹ support mi, ẹ kẹ má wò mí ràn. Mo ti ra HP Core i7 high quality graphics card, gaming laptop ni, ó wà very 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 strong, àti logic camera. Òun ni mò ń pè ní electronic webcam. Èyí tó kéré jù ń bẹ̀ ní 155,000. Ṣùgbọ́n a dúpẹ́ ọwọ́ Ọlọ́run pé Ọlọ́run dá wa dá bùkátà wa. Ẹ a sì need more support. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé èmi mi ní fìkan fi bọ̀ kan fún yín láéláé. Mo ṣẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ ní last video tí mo ṣe ni mo fi tú àṣírí àwọn Fúlàní wípé wọ́n fẹ́ sásábẹ́ protest yìí, wọ́n fẹ́ fi protest fi gba sí fún àwa ọmọ Yorùbá. Federal government a máa lé wa, àwọn olórí burúkú yìí náà, wọ́n á tún máa lé àwọn èèyàn wa ní abúlé, ní gbèríko, ní àdúgbò. Ṣe ipá àwọn ọmọ Yorùbá ti wà in danger? Torí pé mo wá tú àṣírí yẹn, kò ju kò wọ 5 minutes, no, kásá lè bí abi 20 minutes, headline tí máa rí lásán, àwọn Northern Nigeria withdraw support. Mo sọ fún yín, àwọn people yìí, wọ́n máa ń wo fídíò wa, wọ́n máa pàtí mostly èmi, wọ́n máa ń wo fídíò mi.
Torí mo mọ àwọn big big personalities tó máa ń comment tí bá ń sọ̀rọ̀, àwọn èèyàn dáadáa, káwọn ọlọ́gbọ́n, onímọ̀, olóye tí ò yé yé. Ọmọ Yorùbá, ó ti dójú ẹ̀. Ẹ jẹ́ ká jára wa. Ìjọ wo la fẹ́ gbègbè ayé ẹrú dì? Ọmọ aládé ni wá, amen. Àw àw àw, a kì í ṣẹrú, a dẹ̀ lè ṣẹrú nílẹ̀ bàbá wa pé ẹ̀dá máa gbọ́ lọ.
Nigeria Association of Speechless when I got there. Come and see what I saw. Please.
Wọ́n máa ṣe o.
Can you see by yourself? Can you see this is maize?
Yes.
This is maize. Can you see it? Can
Ṣé mo kọ́ tí wọ́n ṣe? Wọ́n kó rice, gàrí àti àgbàdo àti ẹ̀wà, wọ́n dà papọ̀, wọ́n mix ẹ̀. Ẹ̀yin náà imagine èèyàn bí a kì í jẹ́ kẹ́kọ̀ọ́ lẹ́nu.
And this is rice. Look at the rice as well. And I want to tell you that we even paid for this. They collected money to convey this.
Wọ́n tún bribe kí wọ́n tó gbà tí wọ́n mọ̀ tó gbé lọ́yìn.
And this quality you are seeing here is for a member that is almost about 300 practitioners under me in Akure South and Akure North.
Ṣé ń gbọ́? Kò kí ń ṣe pé àwọn kúrúùtù lọ gbé fún wọn, àwọn legal ẹ̀mẹ́jẹ̀ kí n fà á sẹ́yìn kẹ́ lè mọ̀ pé Nigerian government ọ̀n dára o.
To convey this. And this quality you are seeing here is for a member that is almost about 300 practitioners under me in Akure South and Akure North.
Ṣé ń gbọ́? More than 300.
And I don't know how I will go about this, giving it to them. I just want to appeal to the state government and even the federal government. They should please leave us alone. We don't want
Governor Ondo, ṣe ń gbọ́? Governor Aiyedatiwa, ẹ̀yin náà ẹ wo ohun tí àwọn tẹnikọ́ lọ fún yàn ní palliative, ẹ wo ohun tí wọ́n gbé fáwọn èèyàn. Ṣé ohun tẹ̀yìn àtàwọn ọmọ yín jẹ́ ń lé nìyẹn? Tẹ̀yìn people yìí, ẹ máa ro tọlọ́run mọ́ gbogbo nǹkan tẹ́ bá ń ṣe. Àwa náà ti mọ̀ pé inú ẹ̀jẹ̀ ọ̀pọ̀lọpọ̀ yìí ni criminality wà. Ẹ lè change, not all of you, ṣùgbọ́n ẹ̀yin kan wà tó jẹ́ pé ìwà yín ẹ kí ẹ̀ nípa kan tí ò bá ṣẹlẹ̀ sáwọn aráàlú. Kò ṣe governor ni mo ló ń ṣe criminality o. Àwọn tó gbé nǹkan yẹn fún pé kó pin kẹ̀kẹ́ yìí náà, ṣe criminal act kọ́ nìyẹn? You call this a palliative? This is an insult to human life. Ẹ máa gbọ́ lọ.
Look at the rice as well. And I want to tell you that we even paid for this. They collected money to convey this. And this quality you are seeing here is for a member that is almost about 300 practitioners under me.
Rice tí ó tó dà sí mẹ́rin báyìí, kéèyàn bí 300 pín. Is that not an insult? Is that not an insult? Governor Oyèbánjí, ẹ máa ní sùúrù náà, ayé kò dáa, kò dáa.
In Akure South and Akure North.
Ilé ayé ẹsẹ̀ mẹ́fà.
And I don't know how I will go about this, giving it to them. I just want to appeal to the state government and even the federal government. They should please leave us alone. We don't want all this issue of food palliative to be distributed again. This is cruel. This is purely inhuman. This is wickedness. They should please leave us alone. And I know that the special grace of God, very soon, the Lord is going to take us out from all this suffering. And that is it. Ohun tí mo sọ fún àwọn èèyàn mi ni pé ẹ jọ̀ọ́, ẹ lẹ́nu ọjọ́ mẹ́ta ìná pè mí, wọ́n sọ fún mi pé ká wá gba palliative, ká gbóúnjẹ fún àwọn èèyàn wa. Ṣùgbọ́n ìwò tá a rí bẹ̀ ni mo ti ṣó yìí yẹn.
Má ṣe.
Kí ìjọba kan jọ kan fi wá sílẹ̀. Náà ìwọ̀nba kan tẹ̀ ní bíbá yìí, òun ni a fẹ́ pín fún almost about 300 people tó yẹ kó wà ní under mi. Ìdí ebi ò lè pa wá kú. Kí ìjọba fi wá sílẹ̀, either the state government or the federal government, wọ́n fi wá sílẹ̀.
Àwọn ará bẹ́ẹ̀ dára.
Mo bẹ̀ wọ́n, State láti sọ̀rọ̀ yìí, mo bẹ̀ wọ́n kán fi wá sílẹ̀ so that lágbára Ọlọ́run tó bá yá, Ọlọ́run á yọ wá kúrò ní ọ̀fìn tá a wà, á yọ wá kúrò ní wàhálà tó wà. Ẹ̀yẹ́ èèyàn mi, àbí ẹ fẹ́ jẹ́?
Ewúrẹ́ bá jẹ á kú.
Bàbá Tinubu ti sọ fún yín pé àgbàdo, ah, Ìgbà tí ọba Tinubu fẹ́ ṣe campaign, wọ́n ti sọ fún yín náà, wọ́n ní àgbàdo ìsí cassava ìsí kinní kan kinní kan. Ọmọ Yorùbá, ó mà ṣe o, ó mà ṣe o, ó mà ṣe o. Ẹ kẹ́ wo situation táwọn ọmọ aládé ta bára wa nítorí àìfẹ́ fàgbàfẹ́ nìkan. Ẹ̀jẹ̀ ayé, ẹ̀jẹ̀lẹ̀ ayé ogun, àfẹ̀mí, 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 àfẹ̀mí. Ṣèbẹ́ gbọ́kọ̀ tí wọ́n náwọn governors kan náà sọ, tí wọ́n náwọn governor yarí pé federal government ò gbọ́dọ̀ máa sanwó fún local government direct. Ẹ máa rí pé nísìnyí báyìí, wọn ò ní máa du governor yẹn mọ́ bíi ti tẹ́lẹ̀. Local government chairman ni wọ́n máa dù nísìnyí. Ẹ lọ kọ́lẹ̀, local government chairman òun lọ́wọ́ máa dù nísìnyí. State àwa dàbí federal fún local, governor dàbí president fún àwọn local. Ìkì tó ń gba ọ̀dọ̀ àwọn governor òun lẹ́sẹ̀ rí tí gbogbo ọ̀nà ò dáa. Nígbà tó bá allocate 500 million, for example, fún local government kan, mo kàn fi sọ̀rọ̀ ní o, mi sọ pé bóyá rí nìyẹn. Wọ́n award 500 million fún local government kan bí kò fi ṣe ọ̀nà tó jẹ́ pé owó tó máa parí ẹ̀ pé material tí local government máa rà gbọ̀ngàn, bóyá bí 490 million, bóyá 10 million ní gain tiẹ̀ ọ̀ṣọ́. Àwọn tó yẹn bá ń bọ̀ látòkè kó tó dọ́dọ̀ àwọn governor, 500 million yẹn òkọ́ lè ti ṣe lápá sí 400 million, kí àwọn kan ti yọ 100 million. Tó bá tún dọ́dọ̀ governor, governor náà tún lè fa 350 million yọ. Wọ́n á wá kó 50 million fún local government chairman. Local government chairman náà, nínú 50 million tó fún yẹn, àkàwọn tí wọ́n tún jọ wà ní local government, wọ́n á tún gbà ń bẹ̀. At the end of the day, wọ́n á wá wá caterpillar tó máa fún ní bíyà bíi 200,000, 300,000, kọ́ máa ní kó kọ̀ grade ọ̀nà yẹn. Òun lẹ ṣe rí táwọn governor ti kí ń lè sọ̀rọ̀ pé wọ́n ṣe ọ̀nà tó bá ní káwọn local government ṣe, because mùdùmùdù tó yẹ káwọn local government chairman jẹ, governor ti jẹ, governor ti jẹ́ kun egungun. So lẹ́yìn ní ọwọ́ akẹ́, má gbàgbé, ẹ share fídíò yìí, kẹ́ like, ẹ comment, kẹ́ subscribe, kẹ́ tan notification yín, kẹ́ dẹ̀ má gbàgbé láti fún wa ní support either through our super sticker or super chat or super thanks, tàbí kẹ́ support wa through bank account wa, 0214168704, 0214168704, 0214168704, GT Bank, GT Bank, Zam Williams Olúwatósìn Odò Àgbúwà kò ní gbé ọ̀dàlẹ̀.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Herbal Bitter Tea yóò bá wà yá àjà. Ìṣòro ara ríro ńkọ́? Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà. Àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.